Tó ti iṣẹ́ rí tíṣẹ́ yẹn náà, kì í ṣe pé mi ì fẹ́ ṣiṣẹ́, mi kàn fẹ́ iṣẹ́ tó máa ní mi lára. Ẹ̀mí ìfẹ́ ṣiṣẹ́ tó le láyé. Tó ti yẹn mi wá ní wọ́n bá mi wá iṣẹ́ sí company kan, bed tester ni wọ́n ń pèsè yẹn, bed tester.
Kí ló ń jẹ́ báyìí?
Ẹ ṣe rí àwọn iléeṣẹ́ tí wọ́n bá ń build bed, tí wọ́n ṣe bed ibùsùn yẹn, ṣòtì èmi wà gẹ́gẹ́ bí ẹni tó máa test ẹ wò. Tí wọ́n bá ti build ẹ̀ kalẹ̀ tán, màá kàn sùn lórí ìkànnì tí wọ́n bá kọ́kọ́ ṣe bóyá 2 hours. Èmi tí wọ́n bá tún build, màá tún sùn lórí ìyẹn 2 hours. So ti yẹn, màá máa sùn lórí àwọn kọ̀ọ̀kan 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 2 2 hours. Tí n bá débi iṣẹ́ bíi 8 àárọ̀ títí tó 7 alẹ́, máa parí iṣẹ́ mi. So ti yẹn sìn, I will finish my duty, I will comot go my house. Yes, a bed tester. Mo bí.